Markaz yẹn tí wọ́n ké lọ́dọ̀ bàbá wa níwò, bàbá wa Sheikh Abdulrazak.
Bàbá wa.
Bàbá wa Sheikh Ọládìméjì Muhalli Adídìméjì.
Òun ni wọ́n ké.
Òun ni wọ́n ké.
Ibẹ̀ lọ ti gbọ́ kí ló ń jẹ́ Markaz.
Ibẹ̀ ni wọ́n ti gbọ́ kí ló ń jẹ́ Markaz.
Ẹlòmíín wá di oní Sálàfì.
Tẹ́lómi wá doni Sálàfì.
Wọ́n kéwú, wọ́n wá gbàbẹ̀ lọ, à ń gbalé kéwú míì àti wọ́n lọ sí
Wọ́n lọ Sàúdí, ọ̀dọ̀ bàbá yìí ni wọ́n ti kọ́kọ́ ké, ni wọ́n ti ní tèstì ẹ̀.
Gbólóhùn kẹ́límà Markaz.
Gbólóhùn kẹ́límà Markaz.
Níwò.
Nínú ìlú Ìwó.
Ọ̀dọ̀ bàbá
Ọ̀dọ̀ bàbá wa Arówórẹ̀kí.
Allahu akbar.
Bàbá Arórẹ̀kí.
Bàbá wa Arówórẹ̀kí.
Ní Markaz ń bí.
Ní Markaz ń bí ni wọ́n ti mú.
Sheikh Adam pẹ̀lú bẹ́ẹ̀ náà fi sọ tí kí o ṣe pé Markaz Shabab.
Bàbá Mọ̀lánà Sheikh Adam náà ni wọ́n fi mú tí wọ́n fi sọ lékè ó ti bàbá wa Arówórẹ̀kí ní Markazu Shabab nínú ìlú Ìwó.
Ibẹ̀ ni ẹni ọmọ.
Gbogbo ẹni tó bá mú tó jọmọ wo, ibẹ̀ ni wọ́n ti tààpù current.
Ẹni ọmọ Kò sí Markaz Ali Sunna.
Kò sí Markazu Ali Sunna.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìdọ́fà tó ń ṣe ara Markazu bí láti jí.
A fi sí Markaz Ali Sunna.
Markazu Ali Sunna.
A fi sí
Tẹ́ bá ti sọ pé Markazi Ali Sunna ti wà lábẹ́ rẹ̀, kò sẹ́ nídìí kó tún wá tó pọ̀. A bá ti sọ pé Markazi, gbogbo nǹkan ló wà lábẹ́ rẹ̀.
Mazhabi àkọ́díyà wa
Náà.
Níbí.
Ní Markazi ń bí.
Ali Sunna ni.
Ali Sunna ni.
Àṣàyíra ni.
Àṣàyíra ni.
So Àṣàyíra sì ní Ali Sunna.
Àṣàyíra sì ní Ali Sunna ni.
Kò sí Ali Sunna mi.
Kò sáàlù sunna mi tí ó yọra rẹ̀ lábẹ́ àṣàyíra.
Àwọn tó sì ń pe Ali Sunna.
Àwọn tí wọ́n ń pera wọn ní Ali Sunna yìí, tí wọ́n ń pè lápè mara wọn, Tí wọ́n ń pera wọn ní Sálàfí.
wọn ní Sálàfí. Sálàfí èyí sí kò sínú mazhabi.
Sálàfí kò sínú mẹ́sì kankan. Kódà kò síbi tí yẹn ti ń kọ́ níbi fẹ́rákọ́ àkọ́ ìdíyà.
Kò sí nínú fẹ́ràn.
Kò sí mbẹ́.
So gbogbo kìíní
Gbogbo àwọn kinní yìí
wọ́n yẹ̀ kúrò lójú ọ̀nà.
Wọ́n yẹ̀ kúrò lójú ọ̀nà ni.
So bọ́n ṣe wá yẹ̀ kúrò lójú ọ̀nà yẹn, lépa.
Bá ṣe wá yẹ̀ kúrò lójú ọ̀nà yìí, Wọ́n máa lépa arú ẹ̀yìn tí wọ́n rí pé ẹ̀ kúrò lójú ọ̀nà.
Wọ́n máa lépa wọn pé "Ah, ẹ yanjú wọn kúrò
Ẹ kó wọn kúrò, àwọn ni wọ́n ń disturb wa, ẹ wá kéré ló ń kà sí wọn.
So lóòótọ́,
Lóòótọ́,
tá a bá gbé wọn wò ní kíní, àwọn tó ń pera wọn lálùsúnnà yìí,
tá a bá gbé wọn wò, àwọn tí wọ́n ń pera wọn lálùsúnnà yìí,
èèyàn ó rí i pé kò sí mímọ̀ lára wọn.
Èèyàn ó rí pé kò sí mímọ̀ lára wọn. Ní tá ń pè ní mímọ̀ kò sí lára wọn, ẹnu ló pọ̀.
Ẹ rí ṣahadatu fàdùfàdọ̀.
Ẹ kàn rí àwọn gba sátífíkẹ́ẹ̀tì ní sátífíkẹ́ẹ̀tì yẹn gan kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Fàdùfàdọ̀.
Wórówóró, kò sí kankan nú ẹ̀.
Ó kàn fẹ̀ lásán ṣáádà.
Ó fẹ̀.
Ó gba màjèsí.
Ó tóbi.
Ó gba.
Ó lóko lórí ibi ìràgó.
Àmọ́ nǹkan tó ń jẹ́ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ nígbà.
Ní tó ń jẹ́ mímọ̀ gángan, ẹ̀ ní bá ń bẹ̀.
So onímọ̀ sì rèé pẹ̀lú aláìmọ̀kan, ọ̀tá ara wọn.
Onímọ̀ sì rèé pẹ̀lú aláìmọ̀kan, Ọ̀tá ni wọ́n.
Gbogbo ìgbà tẹ́yìn bá ń display mímọ̀,
Gbogbo ìgbà tẹ́yìn bá ń fi mímọ̀ tó wà lára yín tẹ́ kọ́ ní markazi tẹ́ fi ń hàn,
àbí tẹ kọ́ lára bàbá Arórẹ̀kí,
àbí tẹ́ mú lọ́dọ̀ bàbá wa Arówórẹ̀kí ní markazi Shabab,
àbí yìí tẹ mú lára Markazu Sàkọ́fà,
àti tẹ́ mú lọ́dọ̀ bàbá Sheikh Abdulrazak Abdulrahman alimarkazu Sakofi ní Ìwó.
Níwò, gbogbo kí ni ẹ rí i pé
Wọ́n máa kanra.
Wọ́n máa kanra.
Wọ́n máa kanra.
Wọ́n máa bínú.
Wọ́n máa bínú.
Wọ́n máa fapá jánu.
Wọ́n máa fapá jánu.
Ẹ̀yànjú àwọn tí ò ní jẹ́ kí dáwà wá gbòòrò rí.
Àwọn tí wọ́n ní jẹ́ kí dáwà wa kórìí bí nàyẹ́rẹ́, ẹ̀ka wọn lẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، أدوبة فون الله سبحانه وتعالى.
Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Allah bẹ́ẹ̀dá tí ó ní tán kó máa bá orí ilé ìjẹta Allah subhanahu wa ta'ala, èyí tí ó ní tán tí ó sì ní parí kó máa bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam wa ba'd. Gbogbo alágbọ́n tí Mudirul Markazi sọ. So ní èyí tí ó já sí wípé ó hàn sí gbogbo àwọn èèyàn fẹ́ni tí ó bá ní ṣàbòsí ara rẹ̀. So ó gbọ́dọ̀ màmá dájú wípé ó ní fìtínà ní Mudirul Markaz. Wallahi fattanu ni wọn, bàbá ńlá oní fìtínà ni wọn. So kí fìtínà máa sùn báyìí, Mudiru ó sì lọ hu síta. So ẹ dákun, kí ló kan Mudiru pẹ̀lú Markazu Ahli Sunna wal Jama'a tí ń bẹ ní Ìwó? So tẹ́ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé bí ọdún 3 sẹ́yìn, óyé báyìí, ó kúnná ohun tí olùmọ̀ wa àgbà Dr. Fadil Kallaba ní ṣe dáadáa fún wọn, ó kúnná ohun tí wọ́n fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún Mudiru. So ọmọ agbójúlégún, ọmọ ajẹbíríkẹ́ àbíbò ni ajá náà sí wọ́n ṣe sọ́ngbà yún. Óyé báyìí sìn. Ẹ dákun, kí ló kan Mudiru pẹ̀lú Markazu Ahli Sunnati wal Jama'a ní Ìwó? Kí ni fìtínà, kí ni pírọ́blẹ́mù gbésí ayé Mudiru, kí ni ìdààmú, kí ni wàhálà gbésí ayé Mudiru? Kéèyàn dàgbà fa kó wá já sí wípé ní téèyàn máa wá fi àgbà rẹ̀ ṣe rèé. Ẹ dákun, ṣé ìgbẹ̀yìn dáadáa nìyẹn? Ṣé àtúbọ̀tán tó dáa nìyẹn? Ẹ́ ṣé àtúbọ̀tán rere òun ni pé kéèyàn dàgbà, kéèyàn máa dàgbà lọ báyìí, kó wá já sí wípé bí fìtínà bí fìtínà, bí àdánwò bí àdánwò, bí wàhálà bí wàhálà, bí kí nǹkan má tòrò kó má tòrò. Óyé, so lèyàn ó máa fi ìdàgbà rẹ̀ máa ìdàgbàlagbà rẹ̀ máa wá fi ṣe. Abẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ẹ dákun, kí ló kàn wọ́n pẹ̀lú Markazu Ahli Sunna wal Jamaa? So wọ́n bá ń sọ pé markazi yín ni wọ́n wò, kò í tẹ́ sí markazi bàbá yín. So ká mọ̀ wulẹ̀ markazi bàbá yín ni, so kì í ṣe markazi yín. Tẹ́ bá sọ pé markazi bàbá yín ni wọ́n wò tí wọ́n fi sọ markazi kan ní markazi kìíní kan. So ṣé bàbá yín ló ṣẹ̀dá gbólóhùn markaz tí ń bẹ nínú èdè Lárúbáwá ni? Ṣèbí nínú èdè Lárúbáwá ló wà. So kí bàbá yín tó ronú wípé àwọn ò fi sọ ókọ lé kéwú wọn, óyé, àwọn èèyàn ti lò torí inú èdè Lárúbáwá ló wà. So àwọn ṣìkọ́lẹ̀ ní àkọ́kọ́ tí kọ́kọ́ lò. So tó ń túmọ̀ sí wípé àwọn gan náà ó ti rí lọ́dọ̀ àwọn kan ni wọ́n ṣe mú tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi wò pé káwọn fi sọ ibi táwọn ti ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ káwọn fi sọ bẹ́ẹ̀. Óyé. So àfi tẹ́ bá lè sọ fún wa wípé tọ́ Sheikh Adam rahimahullah àwọn ni wọ́n ṣẹ̀dá gbólóhùn markazi nínú èdè Lárúbáwá. So bẹ́ẹ̀ sì sọ eléyìí, kódà ọmọ tí wọ́n bá bí lónìí gan tó bá l'opportunity àti lè ṣe kíni àti lè gbọ́n tẹ́ sọ yún, yóò mọ̀ pé àgbánlárọ́ ni bàbá yìí pa, àgbánlárọ́ ni àfá yìí pa, tẹ́ bá fi lè sọrú rẹ̀. Oye, ìyẹn bẹ́ẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì, oye, ipa àwọn alùsùnà wọn kàn gbókọ sórí ni, àbáwọn sàlàfíà wọn kàn gbókọ sórí ni, kò sí ìmọ̀. Tálẹ́ni tí ń sọ pé àwọn alùsùnà ò tiẹ̀ ní ìmọ̀ gánà? Ìyìn tí ẹ̀rọ ń tọ̀hún. Ṣé mùdírù náà ni? Ipa àwọn sàlàfíà ò ní ìmọ̀. Tálẹ́ni tí ń sọ bẹ́ẹ̀? Ẹ́ ṣe jalbaba yù jalbibu jìlíbà eyín ẹ̀yìn náà. Ẹ́ abẹ́ rí nǹkan. So ẹ ti sì nǹkan sọ rédèrèdè lẹ́sàn yìí. Kódà Sheikh Adam rahimahullah nínú àkọọ́lẹ̀ wọn, óye, so wọ́n rẹkọmẹ́ndì àwọn àfáà alùsùnà gẹ́gẹ́ bí àwọn àfẹ́ẹ̀sìn tó yá sí pé nǹkan yé tí wọ́n sì pèpè sídìí òdodo. Àmẹ́yìn lè máa sọ kàtàkàtà nítorí àìmọ̀kan, ẹ̀mọ̀ ìmọ̀ tí yóò bá ní. So tó bá rí ẹlòmíì tó ní tí ń nà kò ní jọ́ lójú, irú àpèjúwe mùdírù nù. So kò sí ìmọ̀ lọ́dọ̀ yín, ẹ mọ̀ nǹkan kan tó ń pè ní ìmọ̀ ẹ̀sìn, ní ẹ̀kọ́ ẹ̀sìn lọ́bẹ̀ ẹ̀dá. So tẹ́ bá rẹ́ nìkan tí ń ná ìmọ̀ ọ̀hún, yóò mọ̀ dàbí pé bá wọn ka newspaper létí yín ni, so a ní fi bẹ́ẹ̀ dá yín lẹ́bi. So àìrí ìmọ̀ ọ̀hún gangan ni problem yín. Óyé, kẹ́lọ́bẹ̀ ẹ̀dá kó bá wa ṣamọ̀nà yín. Then sọ pé àwọn Asha'ira làwọn Ahlu Sunnah wal Jama'ah ní ti tòdodo. Ẹ ti gbà wípé sọ wípé àwọn Boko Haram wípé Ahlu Sunnah ni wọ́n. Ṣé ìbéèrè ni o? Tọ̀ sẹ́yìn náà gbà wípé Asha'ira Boko Haram ni wọ́n. Ṣé gbà bẹ́ẹ̀?
Tọ̀ tẹ́ bá kílèmù wípé àwọn Àṣáírọ̀ ní Ahlus-Sunnah òdodo, tọ̀ kò nídìí kẹ́ máa sunkún yí pé àwọn Boko Haram ń pèpè pé Ahlus-Sunnah làwọn. Ó yẹ kẹ́ máa wò ń wò pé wẹ́, ó yẹ kẹ́ máa wò ń wò pé báyà ọmọ ìyá yín ni wọ́n. Ẹ́ àmọ́ àwọn sọ pé àwọn Boko Haram wọ́n yìí ṣe Ahlus-Sunnah wal Jama'ah, Khawarij ni wọ́n. Oye, kódà wọ́n yìí ṣe Àṣáírọ̀ gan, wọ́n yìí ṣe Maturidiyya. So Khawarij ni wọ́n. Ó yé báyìí. So àmọ́ gbà tó yá sí pé àìdá kan máa ń dààmú yín, so kẹ́lọ́ bẹ́ẹ̀ dà kó ṣàánú. Tọ́ àmọ́ inshallah al-azim a sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tí mùdírù yìí sọ yìí lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ míì náà tí wọ́n sọ lórí Sahih al-Bukhari láìpẹ́ pẹ̀lú àṣẹ Allah bẹ́ẹ̀ dà. Barakallahu fikum.